Portable ṣèbálà àti dáríjìyàn àti accept apology rẹ̀. Kí wọ́n tó wàá ṣe sóòmọ̀ só wàá dáwó padà ní báyìí nísìn? Wà lẹ́yìn arábàdàn náà pọ̀, ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀yìn. Kí lẹ tún fẹ́ gbà ń bẹ̀? Ó ti dé, ẹ má bínú. Ta ló tún wá ní kọ́nsáàtì báyìí tí ó mú Portable wọlé báyìí? Kó tiẹ̀ wá fún wa láwọn ẹjọ́, a mọ̀ pé ò ní nǹkan kan tí ó kọ yọkàn àwọn fún wa lẹ́sẹ̀ yẹn náà ni jọmọ mẹ́gbẹ̀ẹ́ wọ̀ fún wa. Ẹgbẹ́ wọ̀ yẹn mo máa ń láìkì tí wọ́n sí ẹ máa ń súwìtì mi máa bọ̀ náà. Portable, kò sí kankan àti dáríjàn Ìbàdàn ìfẹnukọ náà bọ̀ àti dáríjàn àwọn arábàdàn míìsì ẹ̀ máa bọ̀ wá kọrin, wá kọrin. Ẹ̀yin fáǹsì mi, bóyá kẹ́ ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin arábàdàn, bóyá kẹ́ ẹ má bínú ẹ̀yin arábàdàn, bóyá kẹ́ ẹ má bínú, bóyá kẹ́ ẹ má bínú o. Ẹjọ́ wa kọrin o. Ẹ̀hẹ́n.